Lọ sí party mi, ìyẹn kọ́kọ́ dúró bẹ́ẹ̀. Gbàtà bó ṣe rí yẹn, àdẹ̀rí bí kan tábà sì continue gbélé yìí, nǹkan máa mẹ́hẹ lọ o. Gómìnà báyìí nísìnyí, tó máa di on 24, wọ́n á lo one year in office. Wọ́n dẹ̀ ti lọ ọdún 1, ọdún 1 oṣù 2 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó jẹ́ ọdún 2 àtòṣù 2 tán ti lò níjọba. Àwa wò pé tí nǹkan bá rí bẹ́lẹ̀, there is a way of actually resolving things. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹnìkan bọ̀, ó ń bọ̀, ìyẹn Bùnmi Túnjí máa contest, ṣùgbọ́n nísìnyí, mo mọ̀ pé after Ayédàtiwa.
Lọ́dún wo? Ẹ torí mo fẹ́ mọ̀, àwọn kan wá sórí ètò náà sọ pé àwọn ò mọ̀ bá gómìnà ó tún díje lẹ́ẹ̀kejì. Tí gómìnà bá díje lẹ́ẹ̀kejì, á jẹ́ wípé ìgbà tí wọ́n dúró dà
tí gómìnà tófin bá gba gómìnà láàyè láti díje lẹ́ẹ̀kejì, tí òfin bá gbà wọ́n láàyè láti Bí tí o tẹ̀ ní contest, á tún dúró, á dúró fún gómìnà wa kó tún ṣe ọdún tó fẹ́ ṣe sí i, so that kóun náà wá gbà later.
ṣe ṣe àtìlẹ́yìn fún wọn. Ọ̀dà, ṣùgbọ́n tí a pa ẹja wòye zoning, ẹja wòye zoning nípínlẹ̀ Ondo.
ní bá ṣe bá ṣe wà yìí, olótùú, Òfin tó wà ńlẹ̀ báyìí, gómìnà di contest kejì o.
Tẹ́ ẹ ti lọ wò.
Kí ni wàá lọ wo òfin tó wà ńlẹ̀ ní? Everybody mọ̀ pé òfin tó wà ńlẹ̀ ní.
Ṣùgbọ́n bí gómìnà bá ṣe tán gẹ́gẹ́ bí ẹni tó wá láti apá gúúsù, apá abolẹ̀ lérò pé ó yẹ kí ìṣèjọba
Kí ló ń jẹ́ gúúsù? Kí ló ń jẹ́ àríwá? Kí ló ń jẹ́ gbogbo ẹ̀? Kí là ń sọ?
Ah, ẹ ti gbàgbé zoning.
Ẹgbọ́n náà, ẹni sùúrù, kí ló ń jẹ́ zoning? Ṣáà zoning l'Ondo State rí ni? Ìgbà ọ̀nà contest, ẹnìkan contest ní gbogbo kínní gba. Ok, sọ time kan pé ìgbà kan báyìí náà contest wọn pé ó wá kan bíbáyìí báyìí, ìgbà wo ni?
Àwọn àárín gbùngbùn Ondo Central ń wòye pé àwọn ló yẹ kó kàn.
Lágbára Ọlọ́run, l'Ondo Central wọ́n ti ṣe rí. Bá a ṣe ń sọ̀rọ̀ ní lẹ́yìn lẹ́yìn lẹ́yìn, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, à ní kí anybody má ṣe àbẹ anybody, à sọ pé ẹnìkan ló kàn, ẹnìkan ní òkàn. Kò sígbà tó bá ń jáde táwọn èèyàn ní jáde. Tó bá tún tásìkò, Bùnmi á jáde. Bí Central bá jáde, no wàhálà. Bí South jáde, no wàhálà. We will now go to the field. Àwọn aráàlú Ondo State láti determine ẹ̀ tá a ṣe gómìnà. Kì í ṣe pé ọ̀rọ̀ kan bìkan kan bìkan là ń sọ. À ń sọ pé bí ìlú á ṣe dáa, adẹ̀rọ̀ ọmọ nǹkan báyìí tó ń ṣe dáadáa, tó adẹ̀rí pé ó ṣe dáadáa, tó bó ògo wa lókè. Adẹ̀mọ̀ pé as a governor, á ṣe dáadáa débi jẹ́ pé Ondo State á change nǹkan mi. Àwọn sọ nísìnyí pé gómìnà yìí, ẹ máa ṣe. Bùnmi Òjó kò tí ì ready láti contest nísìnyí, ó di 2028. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ní pé nǹkan tí mo ṣe ń sọ nísìnyí ni pé k'Ondo State mọ̀ pé á contest.
Tọ́lọ́dún 2026 làwà.
Yes, what happen is that bó ṣe wà nísìnyí, bá ṣe wà nísìnyí, gómìnà ń ṣiṣẹ́ wọn lọ. Tí gómìnà bá ṣiṣẹ́ bá ṣe dáadáa, tó Ondo State bá ní àwọn làwọn fẹ́ continue pẹ̀lú, kò sí wàhálà. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé insinuation pé Ondo State, Bùnmi á contest, Òjó ní contest, kíní kan ṣe kíní kan, mo fẹ́ dá yín lójú pé á contest o. Ní ilé wọn, a lọ bá wọn. From there, a lọ sí stadium. So nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tí mo rí, ó fi hàn gbangba pé ìjọba kò múra fún president tó ń bọ̀. Bí wọ́n dọ̀rí pé wọ́n rí pé wọ́n ó dà pé bóyá wọ́n kọ̀ rí Bùnmi Òjó as a pé minister. Even as a minister, he need to be honoured, even as a minister. But ìṣe tí
Ṣé wọ́n kí mínísítà kejì Ọláwándé, ṣé wọ́n kí àwọn káàbọ̀?
Mo ní mínísítà méjì ló wá.
Lẹ́ẹ̀kan, àwọn ẹ̀kan náà làwọn méjèèjì jọ wá.
Ẹ̀ẹ̀kan là Méjèèjì wá inú plane kan nọ́mbà wá. Ó yẹ kó wà honoured. Ondo State wà blessed pẹ̀lú mínísítà méjì, àdẹ̀fí wọn ṣeré bó ṣe wù wá because àwa ní government l'Ondo State. It is not right. Mo wo Ondo State ní ọjọ́ yẹn, àánú dẹ̀ ṣe mí, omijé bọ́ lójú mi, nítorí pé ó dàbí kò sí àgbà l'Ondo State.
Kí lẹ rí sí Kí lẹ rí sí bí ọ̀rọ̀ ṣe jẹ́ wípé láàrin ẹgbẹ́ òṣèlú APC?
Kò sí àgbà. àgbà l'Ondo State. Kó dálẹ̀, ó bá dálẹ̀, àtúnṣe àbí politician ní gbogbo wa.
Àlàáfíà la mọ̀ ń wá ní ìpínlẹ̀ Ondo.
Ẹ Àlàáfíà náà la fi fún un lẹ́yìn níjọ́ Tuesday. Alala àwọn bá ṣe máa ṣe níjọ́ Tuesday, nǹkan bá wọ̀ náà, but àwa la tún ṣe pé nǹkan tó ń retí, àwa ò ní ṣe kó ṣẹlẹ̀ torí Ondo State wa ni.
Ètò méjì ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun. Lẹ́yìn tí wọ́n kúrò ní stadium, wọ́n lọ sí the Dome fún ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu. Ǹjẹ́ mínísítà Olúbùnmi Túnjí Òjó wà níbẹ̀?
Ṣé ń tọ́ pàdé gẹ́gẹ́ bí ààrẹ tí wọ́n ṣe tí wọ́n tí ààrẹ ka address tán ni gómìnà tó ń ka address, bishop protocol. Ok, nígbà tó ń ṣe yẹn tán, sẹ́ni lára jókòó de gíní ká tó wọlé sí stadium gan, jẹ́ mọ̀ pé wọ́n ti organize àwọn tọ́ọ̀gì fún wa láti dá Bùnmi Òjó dúró.
Ah, ah, àwọn wo ló organize ẹ̀?
Ó gọ́ọ̀mẹ̀ntì ṣé rí kinní wọ̀nyí, a máa fi sùúrù gbé ni. Ṣé rí èmi tí mo ń sọ pé Bùnmi Òjó máa contest election, kò yẹ kí n máa sọ o.
Torí kò tiẹ̀ ti tàsíkò.
Torí kò tásìkò, kò yẹ kí n máa sọ o, ṣùgbọ́n.
Ẹ̀ à ń ṣe everything láti gbogbo àwọn tó ń ṣe nísìnyí. Ṣé olóṣèlú máa tó lè bá ti idle ìgbà ló máa ń retí a lọ sí ibìkan lọ ṣe, a lọ sí ibìkan, a make olóṣèlú kan lóde sí.
Ǹjẹ́ ẹgbẹ́ òṣèlú APC ò pé méjì nípínlẹ̀ Ondo?
Kò pé méjì, olóòtú, ibìkan láwa o.
Ibo ni gbogbo yín wà? Ọ̀dọ̀ gómìnà àbọ̀dọ̀ BTO?
Ọ̀dọ̀ àbí gómìnà ní leader party.
Ọ̀dọ̀ gómìnà lẹ́wà.
Ẹ̀ṣùgbọ́n a ní chairman party ní Ondo State.
Adé Adétìmẹ̀yìn.
Adé Adétìmẹ̀yìn ní chairman party, òun ní chairman party wa. A dẹ̀ ní chairman ní ward, local government, a dẹ̀ ní chairman ní ward kọ̀ọ̀kan, and gbogbo activity tó bá ń lọ, ibẹ̀ là ń fi kíní wá sí. Ẹ̀rí ń jọ́sìngbà tí wọ́n pín nǹkan ọdún, olótú, nígbà tó kan àsìkò láti pín fún BTO tó jẹ́ kíní, because olóṣèlú ni ó dìgbà tó ti ń ṣiṣẹ́, ó dìgbà tó wà ní system yìí náà. He was in House of Rep, mo bọ̀ ṣe ń tọ́jú ìlú, mo bọ̀ ṣe ń tọ́jú party náà. Nígbà tó wà nígbà tó kó aróòlù 28 trailers wọ̀lú yìí.
Láti pín ìrẹsì fáwọn.
Yes, 28 trailers la gbé wọ̀lú yìí, yàtọ̀ sí nísòro, olótú, yàtọ̀ sí tàwárà ní Ondo State tó yẹ pé ìgbà tí ò tó láti wá rán àwọn kọ̀ọ̀kan bá wa rà, but bó ṣe wá 28 trailers wọ Ondo State, àkó 10 party that party should distribute it.